Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ìyá ni wúrà ẹ̀. Ìyá ni wúrà mi. Ìyá ni wúrà ẹ̀. Ìyá ni wúrà mi.
Lọ́jọ́ rírí jẹ́ ìyá ni.
Ìyá ni wúrà mi.
Lọ́jọ́ rírí mu èèyà.
Ìyá ni wúrà mi. Ẹ̀yin lọ́jọ́ àìrí rárá o. Ìyá ni wúrà mi. Ẹ bá mi kó lọ́bẹ̀ tó dùn àbíyamọ o. Ìyá ni wúrà mi. Kíkú má pa màmá mi. Àbíyamọ níyá mi o.
Ìyá ìyá tó tọ́jú mi.
Àbíyamọ níyá mi o. Ẹ látinú oyún o. Àbíyamọ níyá mi o.
Ẹ̀wọ̀n mi tí mo fi dàgbà o.
Àbíyamọ níyá mi o. Ẹ kíkú má pa màmá mi o. Àbíyamọ níyá mi o. Àbíyamọ níyá mi o. Àbíyamọ.
Òṣì onídọ́dọ̀ mi, ó yá o, fọwọ́ sórí ẹ, sọ pé orí mi ò ní burú. Orí ẹni kò fọwọ́ sí, orí mi ò ní burú, ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dè. Ó yá, sọwọ́ síbi ojú ẹyẹ, sọ pé yé ojú mi ò, ojú yìí ò, má fi mí lẹ̀ lọ o, má fi mí lẹ̀ lọ o. Fọwọ́ sẹ́nu ẹ pé ẹnu mi ò, ìwọ̀fà àlàdé ẹnu ẹ ló pa á. Ẹnu mi jọ, má jẹ́ n sọ̀rọ̀ sọ o, má jẹ́ n sọ̀rọ̀ sáwọn tí ó pa mí o. Ó yá, fọwọ́ sẹ́sẹ̀, fi sẹ́sẹ̀, sọ ẹsẹ̀ mi yìí o, ẹsẹ̀ tó fi ń rìn yìí o. Abẹ́ẹ̀mọ̀ fúnra màálù ló ń fẹsẹ̀ rìn lọ bí tí wọ́n ó ti pa. Sọ pé ẹsẹ̀ tèmi mi ò ní fi rìn lọ bí wọ́n ó ti pa mí o. Sásọ bẹ́ẹ̀ sínú ara ẹ̀. Ó yá, wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ, wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ. Ó yá, ó yá, ó yá, fọwọ́ wọ́ láyà wálẹ̀ gàràgà pé kò ní bàjẹ́ fún un. Do exactly what I ask you to do and don't bother yourself, just do it. Whether ìyàwó oníyàwó or not, instruction, instruction from the MC, do it. So I will just go and call soldier to come and arrest you. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò ní bàjẹ́ fún gbogbo wa o. Gbogbo àwa tá a wà níbí pátá la máa dàgbà. Àá dẹ̀ darúgbó. Kéèyàn tún dàgbà kó darúgbó, ó ní oríṣiríṣi ọ̀nà. Ká dàgbà, ká darúgbó, ká dẹ̀ lálàáfíà. Ladies and gentlemen, I wouldn't want to bother you with my speech, but to start this program, we want to start with a short prayer. A short prayer. And I understand one man of God is here to lead us in that prayer, and it's no other person than Pastor Robinson. Please, let's have you in 2 minutes. Pastor Robinson, if you are there, please let's see you for prayer.
Gbogbo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Àdúrà Olúwa.
So listen, à á kíra wa, èmi ti ń kí àwọn olóòkú náà fẹ́ kí ẹ ṣé.
Thank you, my honorable MC, and I thank all the chieftaincy title that is here, and as well as my family member and friends and well-wishers for being with us for our mother's 1 year remembrance. In fact, it has been a painful exit to us because the mother suffered a lot for us. Nígbà o, ẹ̀gbọ́n o, ìyá mi sùnre o. Ẹ̀yin tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ àwọn ohun tó fi sílẹ̀ sáyé, à ń kí wákàtí wípé ẹ ṣé. We really appreciate you. We thank you. We honor your coming. And I pray thee as you come successfully, so you will go back to your destination successfully. Let me hear people.
Saying amen. Because your going back home safely is the majority that concerns us. So, on behalf of my brother and sister, I once again say you are welcome. Please, anything you see that might annoy you, we are sorry for any inconvenience. Thank you. Thank you so much.
Mojísọ́lá. Ìwọ ló pé kí n wá wá dẹ́gbọ́n wíríwíri lẹ́nu mi, Esther Ìgbẹ́kẹ̀lé. Àmọ́ kí n tó máa wọlé orin, mo fẹ́ ṣèbà lọ́wọ́ Elédùmarè tó pè mí. Mọ̀rímọ̀rí ẹ̀dá gbogbo, aláàbò ayé mi, ẹ ṣeun. Ìbàrẹ̀ ni mo ṣe Ọlọ́run tó pè mí tó rán mi níṣẹ́. Ó mà jẹ́ kó pẹ́ jù kó tó fọ̀nà mi hàn mí láyé. Iṣẹ́ ọ̀ràn mi lèmi ṣe, Ọlọ́run gbọ́, mi ò ṣiṣẹ́ oníṣẹ́. Ìbàrẹ̀ ni mo ṣe Ọlọ́run tó pè mí tó rán mi níṣẹ́, ẹ mà ṣe é. Adúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀. Bàbá, adúpẹ́ fún oore àánú rẹ̀. Ìgbà táyé kọ mí, ẹ̀yin láàbò mi. Ìgbà táyé yọ mí, ẹ̀yin mo sàtọ̀. Jésù mo mọ̀ọ́rẹ́, ẹ kú ìtọ́jú mi, ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́ Olúwa, ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Ah. Mo mọ̀ọ́rẹ́ èyí tó ń ṣe nínú ayé mi bàbá, ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́ Olúwa, ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. A fẹ́ lọ bẹ̀rẹ̀ ohun gbogbo, a fẹ́ fi sẹ́lẹ̀dùmarè lọ́wọ́. Ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ bàbá mi. Ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Bàbá mo wá yìn ọ́ lógo. Bàbá mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé tèmi mọ́lẹ̀. Jésù mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé tèmi mọ́lẹ̀. Ẹ ṣé olóore. Bàbá mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé tèmi mọ́lẹ̀. Jésù mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé tèmi mọ́lẹ̀. Torí kò tọ́ka wọn mi mo bẹ̀rù. Kí wọ́n sọ̀rọ̀ tìǹbù.
Àwọn kò retí rán wọn rẹ̀. Ìṣẹ́jú 2 tó kù ló ń lùgbàlà yọ̀ ni. Ẹ lọ sọ fáráyé pé Jésù ń bọ̀. Pé Jésù ń bọ̀. Aráyé ẹ gbọ́ mọ́ pé Jésù ń bọ̀. Ẹ̀yin ọmọ ọ̀gbẹ̀rẹ̀.
Ẹ̀dá múre kiri.
Mo ní ẹ̀yin ọmọ ọ̀gbẹ̀rẹ̀.
Ẹ̀dá múre kiri.
Ẹ̀yin ọmọ ọ̀gbẹ̀rẹ̀.
Ẹ̀dá múre kiri.
Ẹ̀yin tèmi lábẹ̀rẹ̀ mo kí gbogbo wọn pátá.
Ẹ̀dá múre kiri.
Ẹ̀yin ọmọ ọ̀gbẹ̀rẹ̀.
Ẹ̀dá múre kiri.
Aláṣàbí ti dé alóyin lòun mo kí gbogbo lé.
Ẹ̀dá múre kiri.
Esther Ìgbẹ́kẹ̀lé mo ṣèbà lọ́wọ́ Elédùmarè.
Ẹ̀dá múre kiri.
Mo wá ṣèbà wọn àgbàgbàgbà tó bẹ nílùú ọ̀gbẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Lọ́mọdé lágbà gbogbo wọn pátápátá ní mo kí.
Ẹ̀dá múre
Gbogbo ládé ládé gbogbo lọ́ba lọ́ba Esther Ìgbẹ́kẹ̀lé kí wọ́n jọ.
Ẹ̀dá múre kiri.
Ó ní ẹ̀yin ọmọ ọ̀gbẹ̀rẹ̀.
Ẹ̀dá múre kiri.
Yé ẹ̀yin ọmọ ọ̀gbẹ̀rẹ̀.
Ẹ̀dá múre kiri.
Esther tí n bá ti rórin tí mo bá ti rí jó inú mi á dùn.
Ẹ̀dá múre kiri.
Àlùjọ ń lérè mi àlùjọ nínú gospel rẹpẹtẹ.
Ẹ̀dá múre kiri.
Tún ayapa àlùjọ ń yapa Esther Ìgbẹ́kẹ̀lé.
Ẹ̀dá múre kiri.
Màmá wa tó kú yìí, orúkọ ẹ̀ jẹ́ Ṣífórèrè, màmá rèrè. Màmá yìí màmá tó dáa ni. Màmá yẹn wà pa, màmá yẹn ó ṣe dáadáa, ó ṣe fẹ́ bí, ó ṣe fara, ó ṣe fàlejò, ó ṣe fún gbogbo ìlú Ọ̀gbẹ̀rẹ̀. Màmá tó dáa ni o, màmá rere ni o, màmá yẹn ó wà pa o. Ẹbí màmá yẹn ó ń tọ́jú ẹbí, ó ń tọ́jú wa dáadáa o. Màmá yẹn ń tọ́jú ẹbí o, ó ń tọ́jú ẹbí ẹ, ọjọ́ ẹbí bàbá, ó náà tọ́jú ẹbí ìyá. Màmá yìí màmá ó jẹ́ tó ń ṣàánú, ó ń ṣàánú fẹ́ ní fún oníkálukú. Màmá tó dáa ni. Téèyàn bá síìkì tó máa gba sọ́dọ̀ màmá yìí, ó máa wò sàn. Téèyàn bá fẹ́ gbé, téèyàn bá fẹ́ bímọ, tí wọ́n bá rí ṣe ní hospital, ọ̀dọ̀ màmá yìí ló máa gbé wá. Màmá yìí àgbà nítorí là, ó ń gba lóyún là, ó ń gba ọmọ là o. Màmá tó dáa ni o, màmá rere ni o, ìyá tó dáa ni o, ìyá yìí ó wà pa o.
Káwa tó bẹ̀rẹ̀ eré wa. Àṣebà onílé, àṣebà àlejò. Esther, káwa tó bẹ̀rẹ̀ eré wa. Alájọ́rò ní adúpẹ́. Ó jẹ́ ká dájọ́ sọ́nà ọjọ́ pé adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Àní káwa tó bẹ̀rẹ̀ eré wa. Káwa tó bẹ̀rẹ̀ eré wa. Àṣebà onílé, àṣebà àlejò. Ewúrẹ́ tó wọlé tí ó kágò mọ́ ló dẹran àmúso. Bàgùntàn bá wọlé tí ó kágò mọ́ ló dẹran àmúso ni. Esther, èmi júbà lọ́wọ́ Elédùmarè ìrọ̀bà wa. Ìbà gbogbo ènìyàn tó ń bẹ níbí lọ́wọ́. Kò sẹ́ni tó kéré, Gbogbo wa pátá ìṣẹ̀dá Ọlọ́run ni wá. Àmọ́ ibi tó bá ti gbé lórí wọn kì í fi bẹ̀tẹ̀lẹ̀ láíláí. Nǹkan ju nǹkan lọ, èèyàn jẹ́ èèyàn lọ, ẹja lẹja ń jẹ sanra. Mo ṣe bá gbogbo àgbààgbà tó ń bẹ níbí. Gbogbo àwọn tí wọ́n gbọ́ tí wọ́n wá, Esther Ìgbẹ́kẹ̀lé, mo kí gbogbo wọn. Látòkèrè láti tòsí, Esther Ìgbẹ́kẹ̀lé, mo kí gbogbo wọn. Mo ní káwa tó bẹ̀rẹ̀ eré wa. Hey, káwa tó bẹ̀rẹ̀ eré wa. Àṣebà onílé, àṣebà àlejò. Mojísọ́lá ṣá máa gbóhùn lẹ́nu mi pàtàkì, ó ṣe mo dúpẹ́. Àtinúkẹ́ yé lọ lọ́rọ̀ mi pàtàkì. Ẹni àpètèpèrò kan sọ owó ẹ̀dẹ̀lẹ̀ tó jẹ́ pípele ló ń pele sí. Ìwò táwọn wá parun láyé bíi kápítálá orí ẹyẹ ní ọgbẹ́ ẹyẹ. Mojísọ́lá, ayé ọpẹ́ yọ sílẹ̀ fún ẹrẹpẹtẹ. Wọ́n ní kíkí gbogbo ẹni tó ń bẹ níbí. KK Robinson, Reverend Venerable tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, ṣètọ́jú Kẹ́hìndé Ọ̀dájà yìí yé lónìí tèmi ẹni rẹ ni. Mo ní káwa tún bẹ̀rẹ̀ eré wa, káwa tún bẹ̀rẹ̀ eré wa, àṣebà onílé, àṣebà àlejò. Bọ́kàn ló bá júbà ilẹ̀, ó di dandan kílẹ̀ kó lanu fún. Ìbà gbogbo àgbààgbà ni mo ṣe o. Ọlọ́jọ́ òní jẹ́ kó yẹ wá dalẹ̀. Mojísọ́lá, ó da gogo 11 lẹ́kọ̀ọ́ tó yọkun lọ́rùn mi, Esther Ìgbẹ́kẹ̀lé kọrin kọrin. Ó dára, ó dára, ó wò ó, ó dára, mo ló dùn gan ni. Ọláyínká mi àwọn fẹ́ ṣá máa gbóhùn lẹ́nu mi ẹni rẹ̀. Wọ́n ní orí tó bá lugi tó bá lọ́pẹ̀ tí ò bá ti fọ́. Bó pẹ́ bóyá orí ọ̀hún bọ̀ wá dire ni. Esther, èmi dúpẹ́ àtìlẹ́yìn Ọlọ́run ọba nínú ayé mi ni mò ń jẹ. Wọ́n ní apálára ìgbígbá níye kan. Ẹ̀dá tó bá tẹ pamọ́ṣẹ́ tó tún fọlọ́wọ́n ọba síwájú, bó pẹ́ bóyá ògo ṣẹ́hùn ó má di mímọ̀ fáráyé rí. Esther, kì í ṣe mímọ̀ sórí ọ̀fẹ́ Ọlọ́run ló gbé wa dúró. Tó bá jẹ́ nìyàn ni wọ́n ti ṣìrègùn tipẹ́tipẹ́, Ọlọ́run ló ń gbénú mi ṣògo. Torí pé bọ́n jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Hello, ladies and gentlemen. Mr. Begali on the building.
Bó jẹ́ ènìyàn ló dúró, wọ́n ti sá lọ. Alátìlẹ́yìn mi nígbà gbogbo, onídúró mi tí ó sùn. Onídúró mi tí kì í tó gbé. Ó ń bẹ láàyè mú mọ ẹsẹ̀ gbẹgẹdẹ kọrin. Onídúró mi tó gbé mi jọba yé. Yeah! Ó ń bìzà, ó ń bìzà, ó ń bìzà, ó ń yá.
Ó ń bìzà,
Ó ń bìzà,
ó ń bìzà,
ó ń bìzà, ó ń bìzà, ó ń
Ah!
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Màmá dáradára ni màmá, ìyá tó ìyá rere ni wọ́n, àti ọmọ mi àti Àtinúkẹ́, wọn ò dẹ́nì kankan sí. Ọmọ ni wọ́n, ọmọ wọn, ọmọ mi àti Tinúkẹ́, ọmọ ni wọ́n kà wọ́n sí, wọ́n dẹ̀ tọ́jú ẹ̀, wọ́n tọ́jú wa gbáyé wọn, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n wà pẹ̀lú wa. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ̀yin wá dára o, àwọn ọmọ tó fi sílẹ̀ wọn ní yọ̀kú, ọ̀dọ́ jìnnà síra wọn.
Onídúró mi, ẹ ṣé o. Hey! Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣé o. Àti pé Mojísọ́lá kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Ó pọ̀ Àtinúkẹ́ Eunice ayẹkúyẹ̀sà máa gbóhùn lẹ́nu mi. Ó ní kí n máa kí gbogbo ilé, gbogbo àwọn àbúrò, gbogbo àwọn ẹ̀gbọ́n. Ẹ kú ìfọwọ́sowọ́pọ̀. Onímọ̀dún tẹ́lẹ̀gàn ló ṣòro. Ó ní kì í ṣe agbára mi, hey, kì í ṣe títóbi mi lábí bá ń ṣe o láàyè. Mojísọ́lá kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára rẹ̀, kì í ṣe títóbi rẹ̀ ló fi dá ẹ ṣe o. Mojí, ọ̀pọ̀ tí ò tó ẹ wọ́n ti jáde láyé. Ó pọ̀. Eunice, yé àwọn kan jù ẹ́ lọ.
Wọn ò sí lórí ẹ̀pẹ̀ mọ́.
Ṣùgbọ́n orin ọ̀fẹ́ bàbá ló gbé ẹ dúró lórí. Ó yá ṣe é lọ́ba
Ọba àwọn ọba.
Hey! Kì í ṣe bí mọ̀ ọ́ ṣe. Eunice, kì í ṣe agbára rẹ̀, kì í ṣe títóbi rẹ̀ ló fi dá ẹ sí o. Ta lẹni tó ń bẹ lẹ́yìn ẹ gangan tí ó fi ń ṣakọ? Bọ́lá sọ fún wọn pé Ọlọ́run ló wà lẹ́yìn ẹ tí ó fi ń ṣakọ. Bọ́lá ọmọ Kọ́mọláfẹ́ ìmúlẹ̀mú Jísọ́lá sọ́mọ gbóhùn lẹ́nu mi. Ọmọ màmá èwe àwọn tiwa Esther Ìgbẹ́kẹ̀lé.
Ó ní ta lẹni tó ń bẹ lẹ́yìn ẹ̀ gangan tí ó fi ń ṣàkóso fún wọn pé
Ọlọ́run ló wà lẹ́yìn rẹ̀ tí ó fi ń ṣakọ.
Ẹnjìníà Fẹ́mi gè òun ló ń bá ẹ ṣe tí ó fi ń ṣakọ, òun ló ṣe yọrí tí ó fi ń ṣakọ. Fẹ́mi sọ wípé Ọlọ́run mi mo yìn ọ́ o, ó ṣeun ṣeun, alágbára, àràbà ńlá, aládé ògo. Fẹ́mi kí ló máa fi san oore rẹ̀ bàbá? Àràbà ńlá, aládé ògo. Wọ́n rò ó ti tán. Ẹnjìnìà Fẹ́mi yémú bàròdé pàtàkì yìí ẹni rẹ̀ àkúrú yẹjọ́ àwọn tèmi láti Indiana sàmọ̀gbóhùn lẹ́nu mi. Amẹ́ríkà ń rùn lójú agbo lọ́wọ́lọ́wọ́, àwọn tèmi láti Indianapolis wọ́n bẹ lójú agbo. Fẹ́mi, ah, Fẹ́mi, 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 wọ́n rò pé ó ti tán. Ah. Òkú àtìlẹ́yìn Mojísọ́lá Àyàkúyẹ̀, wọ́n rò pé ó ti parí, ọ̀nà tó lúwa gbé gbà ó tún jẹ́ ọ̀nà ìyanu. Ẹ wò ó, ẹ tún wò. Ẹnjìnà Fẹ́mi,
Ẹ wò ó, ẹ tún wò. Ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata.
Ọlọ́run tó rán lọ́kùn sẹ́yìn jaburata.
Ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata.
Owó wájú rẹ̀ ọlá ń bẹ.
Jaburata. Ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata.
Ẹnjìnà Fẹ́mi ń wẹ̀yìn wò wọ́n látúkù síbẹ̀ ni òun.
Jaburata. Ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata.
Wàá máa lọ re, wàá máa bọ̀ re, kíní kan ò ní ṣe é láyé ń bí.
Jaburata. Ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata.
Ẹni tó bá bínú ẹ wà láì kò ní tẹ́gbẹ́ láyé.
Jaburata. Ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata.
Ẹnjìnà Fẹ́mi ó ti kórìíre ràn mí lọ́wọ́ jọ.
Jaburata. Ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata.
Fẹ́mi Ọlọ́run tó ń rán lágùn sẹ́yìn o.
Jaburata. Ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata.
Fẹ́mi sọ pé èmi yóò yìn Olúwa
ọba rere tó ń ṣèkẹ́ mi.
Àwọn ti Indianapolis. Fẹ́mi èmi yóò yìn Olúwa
ọba rere tó ń ṣèkẹ́ mi.
Ọmọ wọn ní gbàràkẹ́ ọmọ lẹ́yìn ewé yẹlẹ́ ọlọ́láyé mo bá dòde pàtàkì. Ọmọ wọn ní gbàrà òkè yìí ni wọ́n máa pè yìí ẹnjìníà Fẹ́mi. Ó ní má fún mi yìí bàbá mi
má fi jó mi yìí.
Ó ní má fún mi yìí bàbá mi yẹ
má fi jó mi yìí.
Kí ló tún máa ṣe yé?
Má jó ràn ìròyìn, má jó ràn ìròyìn, má dìbò tó rí ilẹ̀, má jó ràn ìròyìn. Má jó ràn ìròyìn, má jó ràn ìròyìn, má dòkò tó rí ilẹ̀, má jó ràn ìròyìn.
Òrèrè jẹ́ ìyá ọkọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo gbẹ̀yìn òkú ẹ̀. A ṣe nǹkan kan kò sí mo tó ṣe àwọn ọmọ ẹ̀. Abúlé wa ò ní dàrú, abúlé náà dà. Àbúrò ọkọ mi kíkẹ́ lọ́mọ, àṣejè ló máa ṣe, kò ní fẹ́ lè ṣàṣemọ́. Ọlọ́run máa bá mi dúró tì í, òun àtọmọ ẹ̀ kò ní sí wàhálà.
Kò má sẹ́ni tá lè fi òwe láyé Ọlọ́run
àtóbi jù.
Kò sẹ́ni tá lè fi òwe Ọlọ́run
àtóbi jù.
Torí pé
ayé ń júbà rẹ̀, gbogbo ọ̀run júbà rẹ̀. Ayé ń júbà rẹ̀, gbogbo ọ̀run júbà rẹ̀. Wọ́n forí balẹ̀ fún, wọ́n tún kọ mímọ́ sí Ọlọ́run
Kò láfiwé. Ọba tó jókòó lórí òkè Sinai, orúkọ rẹ̀ kò yí padà. Èmi yóò yìn Olúwa ọba tí mo mọ̀, ọba tí títóbi rẹ̀ kò láfiwé. Ọba tó jókòó lórí òkè Sinai, orúkọ rẹ̀ kò yí padà. Mo mọ̀ Olúwa ni mo ṣe bá wọn dòwò. Kò sẹ́ni tó bọ́ ní láyé tó jogún òfo. Ọba tó fọwọ́ agbára gba Ísírẹ́lì létí òkun pupa. Ẹ̀rù rẹ̀ bà mí o, àtúbára tì í. Èmi yóò yìn Olúwa ọba tí mo mọ̀, ọba tí títóbi rẹ̀ kò láfiwé. Ọba tó jókòó lórí òkè Sinai, orúkọ rẹ̀ kò yí padà. Ó ní ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Bàbá òkú ewu ìjáde. Ẹni bá mo rí rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mo rí rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹ kú ewu ìjáde òní. Ẹni bá mo rí Jésù kó bá mi gbéga. Tó bá rí bẹ́ẹ̀, ọba tí kì í dojú tì ní sọ́ńlọ pẹ́yẹ. Ọba tí kì í dojú tì ní
Ọlọ́pẹ́ yẹ. Kì í dojú tì ní ọlọ́pẹ́ yẹ.
Àwọn tí jókòó mo fẹ́ rí wọn lọ́gbẹ̀ẹ́ sí ìgbẹ́kẹ̀lé kọrin-kọrin.
Ọba tí kì í dojú tì ní ṣóun lọ́pẹ́ yẹ.
Ọba tí kì í dojú tì ní sọ́ńlọ pẹ́yẹ.
Ọba tí kì í dojú tì ní ṣóun lọ́pẹ́ yẹ.
Yegede ojú má ti jọ̀tá lórí wa.
Ọba tí kì í dojú tì ní ṣóun lọ́pẹ́ yẹ.
Àwọn tó ní lọ́wọ́ ẹsẹ̀ ìgbẹ́kẹ̀lé gbogbo wọn pátá ni mo kí.
Ọba tí kì í dojú tì ní ṣóun lọ́pẹ́ yẹ.
Èrò bá mi kí màmá mi ẹ̀kú àsẹ̀yìndé ẹni rere tó lọ.
Ọba tí kì í dojú tì ní ṣóun lọ́pẹ́ yẹ.
Ẹ kú ìrántí olódodo ọlọ́lẹ́dùmarè pẹpẹ láyé.
Ọba tí kì í dojú tì ní ṣóun lọ́pẹ́ yẹ.
Orúkọ mi ni Ìdòwú Ọlálékan Adéolú. Mo jẹ́ ọkùnrin nínú àkọ́bí ọmọ màmá. Mo jẹ́ ọ̀kan nínú ọmọ wọn ọkùnrin. Màmá kí wọ́n tó late, wọ́n jẹ́ akíkanjú obìnrin, kódà wọ́n dẹ̀ wà agile, so wọ́n jẹ́ obìnrin tó máa ń kẹ́ ọmọ lẹ́kọ̀ọ́. In fact, tí a bá ní ká sọ nǹkan nínú oore tí màmá ti ṣe nínú ayé mi, in fact, she tried a lot, honestly. Tí bá ní sọ méjì mẹ́ta nínú oore tó ti ṣe, in fact, wọ́n gbìyànjú gidigidi. Kódà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tí mo délé ni àwọn ló gbé mi débẹ̀. Ọlá wọn ni mo jẹ́ àti ọlá Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, ìyá mi, màmá mi, olórí oko mi, Ọlọ́run mi tí a gbé ní Àtinúkẹ́ Abdul. Bẹ́ẹ̀ ni, kódà olóore ló jẹ́ nínú ẹbí wa. Kódà wọ́n jẹ́ ẹni ńlá, ènìyàn ńlá. Ọlọ́run tó dẹ̀ gbé wọn ga á túbọ̀ wá sí abẹ́ sí ń gbé wọn ga, wọn ò ní jábọ́ lálẹ́ Ọlọ́run, wọn ò dẹ̀ ní wálẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Kẹsà máa dúpẹ́ ló tán, kẹsà máa dúpẹ́ ló.
Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kó ṣá máa dúpẹ́ ló tán.
Abiyamọ gbọ̀njà gbọ̀rọ̀gbọ̀rọ̀, mo ní kíní kan ò ní ṣe é láyé.
Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kó ṣá máa dúpẹ́ ló tán.
A ní kò sá máa dúpẹ́ ló tán, kò sá máa dúpẹ́ ló tán.
Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kó ṣá máa dúpẹ́ ló tán.
Ah, ẹ bá mi kí ọ̀ṣọ́ mi. Yé. Ọ̀ṣọ́ wàá pẹ́ láyé, kìíní kan ò ní ṣe é lọ́lẹ̀ Elédùmarè ọba. Ìdòwú sá máa gbóhùn lẹ́nu mi, àsùngbàgbé oníkọ̀ ẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Ọ̀ṣọ́, jẹ́ kí n bi ẹ́ léèrè náà, sọ wípé èmi ò mọ̀.
Èmi ò mọ̀. Èmi ò mọ̀. Èmi ò mọ̀.
Ọ̀ṣọ́, èmi ò mọ̀.
Èmi ò mọ̀.
Ọ̀gọ́ngọ́ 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 ibi tí ń bá ti mú ọpẹ́ mi wá. Ìdòwú Sunday ṣá máa gbóhùn lẹ́nu mi. Ẹ kú àsẹ̀yìndé Chief Mrs Agnes Dia tó dolóògbé.
Lọ́lẹ̀ Elédùmarè, gbogbo wa pátá à ó lò lẹ̀ yìí pẹ́. Tábà wá dàgbà tá darúgbó, àtẹ́lẹwọ́ ọmọ là ó sùn wo. Sunday, ah, ẹ bá mi pè Sunday, ah, Sunday, ọ̀dọ́mọdé olówó Sunday, ọ̀ṣọ́ṣọ́ máa gbóhùn lẹ́nu mi Sunday, akúrúyẹjẹ ló ní tèmi Sunday, bá mi tọ́jú ọ̀ṣọ́ mi dáadáa jọ Sunday, abiyamọ gbọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ Sunday, ẹ bá mi tọ́jú ní tèmi dáadáa jọ Sunday, Sunday yẹn ló ní tèmi Sunday, tọ́jú Yínká oní tèmi jọ Sunday, àràbà ní bàbá ẹni abálábà ní bàbá Sunday, ẹ̀kí Sunday mi àkúrú yẹjọ́
Sunday.
Sunday.
Èmi ni Kẹ́hìndé ìyá àgàn, ọmọ Oyèbáàlé ìlú Ọ̀gbẹ̀rẹ̀. Mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ ìyá Òrèrè torí òun lèmi kọ́ṣẹ́ omisa ìṣègùn lọ́wọ́ ẹ̀ àti ìgbẹ̀bí ọwọ́ ẹ̀ ni mo ti kọ́. Màmá jẹ́ ẹni tó ní ìwà rere, ó dẹ̀ kó ẹbí, ó kó mọ́ra, ó fùwà rere, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, gbogbo wa ló ń tọ́jú ẹ̀. Kó fún wa burúkú kankan fún anybody nù wa. Torí náà ìkẹyìn ẹ̀ ọdún kan tó ń ṣe lẹ́nu yìí, ẹ wọ Olúwa Elédùmarè ọba aláàánú jùlọ, gbogbo àwọn ọmọ rẹ̀ ó bá mi tọ́jú àwọn ọmọ ẹ o, káwọn ọmọ ẹ̀ kọ́ ṣoríire o. Fáwùsá tó ń ṣe tòkú ẹ̀ àti àwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò, bá mi dá wọn sí o. Owó yìí, owó ọlá, ó bá mi pèsè rẹ̀ fáwọn ọmọ ẹ o. Èyí tí Fáwùsá tó ṣe yìí kó má jẹ́ àṣemọ́ fún o. Màmá níwà rere o, gbogbo wa ló ń tọ́jú ẹ o, ẹ ṣé o.
Àwọn ẹbí Agnes tí àgbogbo pátá náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀ṣọ́ ìgbà táyé sọ kó tán, Olúwa gbérànwọ́ dìde. Mo ní ìgbà táyé sọ kó tán,
Olúwa gbérànwọ́ dìde.
Sunday ìjàkadì ọlọ́lá ló ní tèmi pàtàkì. Ìgbà táyé sọ kó tán,
Olúwa gbérànwọ́ dìde.
Ó ní ọ̀tá ẹrúgbó lọ́dún tó wà yìí, nítorí pé gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, mo sọ wípé tọ́tá lè gbà ó
Lolúwa ti di. Àwọn kan bínú.
Àti bìzà ẹni bá bìzà. Olórí ẹbí Ọlátúnjí mi number one. Ọlátúnjí. Ọlátúnjí number one bẹ lójú aago. Ọlá ta ló wà nínú ọgbà yẹn náà? Ọmọ kékeré kan ni.
Ọmọ kékeré kan ní. Ọmọ kékeré kan ní.
Ọlátúnjí bàbá wa.
Ọmọ kékeré kan ní.
Ó ní ta ló ń bọ̀ nínú ọgbà yẹn sẹ́?
Ọmọ kékeré kan ní.
Ṣé ń wá wò ẹ wá wò ó dára púpọ̀, Ọlátúnjí ló ń jẹ́. Ọlátúnjí. Ayọ̀ Ọlátúnjí mo kí ẹ o. Òrékè lẹ́wà mi pàtàkì, ṣàmọ́ gbóhùn lẹ́nu mi pàtàkì yìí ẹni rẹ̀. Ẹ bá mi pè Ayọ̀ Ọlátúnjí. À kí ni mo wí? Ayọ̀ Ọlátúnjí. Ayọ̀ Ọlátúnjí. Aya number one, Ayọ̀ Ọlátúnjí. Ó ṣe mo dúpẹ́ Ayọ̀ Ọlátúnjí. Kí ni mo wí náà? Ayọ̀ Ọlátúnjí. Ayọ̀ Ọlátúnjí, mi ò mọ wọn pé ó ṣe o. Mi ò mọ wọn pé ó ṣe. Mi ò mọ wọn pé ó ṣe o. Ayọ̀ Ọlátúnjí, mi ò mọ wọn pé ó ṣe. Ògùn yan lẹ́bẹ̀, mo pè fún ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ò jẹun tó yìí lọ. Orúkọ àwẹ̀sẹ̀, mo pè fún ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ò jẹun tó yìí lọ. Òpọ̀ rẹ̀ pọ̀ rẹ̀, ọ̀rẹ́ ò dá ẹ lọ. Ọlátúnjí mi ò mọ wọn pé Àgúnlá àgúntẹ̀tẹ̀ ọmọlẹ̀ ni wọ́n gbé wọn sórí bẹ́ẹ̀dì.
Wọ́n jábọ́.
Lẹ́yìn àkọlé àgùngùn ló kan mi ò mọ̀.
Wọ́n pé ó ṣe.
Ni mo wí ọmọ balẹ̀ gbogbo Amẹ́ríkà.
Ọmọ balẹ̀ gbogbo Amẹ́ríkà.
Mèyọ́ mi ọmọ
balẹ̀ gbogbo Amẹ́ríkà.
Mèyọ́ mi kúyẹ̀jọ
ọmọ balẹ̀ gbogbo Amẹ́ríkà.
Bá mi tọ́jú Eunice.
Ọmọ balẹ̀ gbogbo Amẹ́ríkà.
Ọlọ́lá mo bá ròde.
Ọmọ balẹ̀ gbogbo Amẹ́ríkà.
Tọ́jú onítẹ̀mí.
Ọmọ balẹ̀ gbogbo Amẹ́ríkà.
Àtinúkẹ́ mi dáadáa.
Ọmọ balẹ̀ gbogbo Amẹ́ríkà.
Mèyọ́ mi bọ̀m̀bọ̀jọ.
Ọmọ balẹ̀ gbogbo Amẹ́ríkà.
Mèyọ́ mi kúyẹ̀.
Ọmọ balẹ̀ gbogbo Amẹ́ríkà.
Gbogbo wọn ni mo kí sẹ́.
Ọmọ balẹ̀ gbogbo Amẹ́ríkà.
Mèyọ́ òun bá lára ṣe wọ́n fẹ́ nílé alá. Mèyọ́ òun máa jèrò ṣe wọ́n fẹ́ nílé ajérò. Mèyọ́ òun máa jèrò ṣe wọ́n fẹ́ nílé ajérò. Òde ọ̀rọ̀ gún àga tìrẹ náà ń ṣe. Ọmọ balẹ̀ gbogbo Amẹ́ríkà yé gbogbo ohun tí o bá ṣe òun láàyè ó máa fẹ́. Ohun tí o bá ṣe òun láàyè ó máa fẹ́. Ojú òní ẹ̀ tì, ojú kì í ta mọ́ kókó lójú ọmọ ayé ó máa fẹ́ òun sì Ẹ kí mèyọ́ mi.
fẹ́ fẹ́ táyé.
Ìyá wa tá à ń ṣe ọdún kan ẹ̀ lẹ́nìí, ìyá wa Díyà Òrèrè, wọ́n jẹ́ èèyàn kan tó dáa nínú fámìlì wa, nínú ẹbí wa. Wọ́n dẹ̀ kó gbogbo ẹbí jọ. Èèyàn gidi ni wọ́n ní ìlú Ọ̀gbẹ̀rẹ̀. Ìbọ̀jẹ̀ ń ṣòrìṣà tó, wọ́n tún yin Ọlọ́run, wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì bákan náà, àwọn ọmọ wọn náà bákan náà, èèyàn tó dáa ni wọ́n ní ìlú Ọ̀gbẹ̀rẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun rere tí wọ́n ti ṣe sílẹ̀ ní ìlú Ọ̀gbẹ̀rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun rere ètò wọn ṣe sílẹ̀ àti fún àwọn ẹbí wọ́n dúró tẹbí. A dẹ̀ dúpẹ́ pé ìyá wa wọ́n ti lọ, ṣùgbọ́n àwọn ọmọ wọn tó fi sílẹ̀, ohun rere tí wọ́n ń ṣe, ọ̀run náà àwọn ọ̀run kó máa dúró tì wọ́n. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé.
Tinúkẹ́ Olúwa Tinúkẹ́ mi àtàtà Tinúkẹ́ Kùtì owó mú kí ẹ kí ẹ Tinúkẹ́ sáma gbóhùn lẹ́nu mi jọ Tinúkẹ́ èrò bá mi tọ́jú àwọn tèmi Tinúkẹ́ ṣe tọ́fọ́bìnrin ẹni rẹ̀. Tẹ bá wọ̀ mí látòkè tó fi dé sàlẹ̀ gangan. Iṣẹ́ ọwọ́ Tinúkẹ́ tó ń jẹ́ Eunice. Ẹ wò mí, ẹ tún mi wò, ẹ wo gbogbo. Ẹ ó pọ̀ ó pọ̀. Àtinúkẹ́. Tinúkẹ́ Adé òṣèlú ní tèmi. Jẹ́ Jobidin ó bẹ lójú àgọ́. Owó Amẹ́ríkà ló ń san lọ́wọ́lọ́wọ́. Ha! Dọ́là dọ́là ló ń san. Ha! Kí ni mo wí? Dọ́là dọ́là ló ń san. Ẹ kí ẹ̀gbọ́n mi o. Dọ́là dọ́là
ló ń san.
Eunice.
Dọ́là dọ́là ló ń san.
Àtinúkẹ́ kò ṣe mo dúpẹ́.
Dọ́là dọ́là ló ń san.
Ayakúyàyé ni wọ́n máa pè.
Dọ́là dọ́là ló ń san.
Bóyá Àtinúkẹ́yé ni wọ́n máa pè mú ọ̀pẹ́ nìkan mọ́. Ọ̀rọ̀ lẹ́sọ̀ ọ̀kúrọ̀ ha ọ̀rọ̀ yé. Ọmọdé à ọmọ Agnes èrò bá mi Ojú onítẹ̀mí pàtàkì ọmọ wọn lọ́gbẹ̀rẹ̀ ọ̀gbẹ̀rẹ̀ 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 ha, ọ̀gbẹ̀rẹ̀ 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 yé ọ̀gbẹ̀rẹ̀ ọ̀gbẹ̀rẹ̀. Tinúkẹ́ ó ti lọ fáìjù o, ògo Olúwa ló yọ lọ́yà lára rẹ̀ o. Ó pọ̀. Èrò wá wọ̀ Tinúkẹ́. American Connection. Ọ̀làlá iṣẹ́ ló ní tèmi jọ. Àtinúkẹ́ Adémi. Kọ́rọ́ pọ́tọ́ bí ọ̀káyé ni wọ́n máa pè é. Ìmùlẹ̀ mi Esther ìgbẹ́kẹ̀lé kọrin kọrin. Ọmọ wọn lọ́gbẹ̀rẹ̀ mo bá ròde. Ọmọ Agnes ó dolóògbé. Ọmọ rere lágbẹ̀yìn ẹ̀wù Tinúkẹ́ mi bèbí. Wàá dàgbà wàá darúgbó lọ́lá Elédùmarè ọba. Àtinúkẹ́ ìwọ mà ti rójú rẹ̀. Àdúrà tí wọ́n ń gbà Àtinúkẹ́ bàbá ti mú wọlé àṣẹ o. Ó dẹ̀ mọ̀ wípé ó lè sí ayọ̀. Àtẹ̀wé tàgbà ẹ wá bá ẹ yọ̀. Tinúkẹ́ ìṣe ló ṣá prapra lára rẹ̀ ṣá prapra ṣá prapra ṣá prapra. Yé ó pọ̀ ó. Ó ṣá prapra lára rẹ̀ o. Àwọn tí bákàlà wọ́n ń bẹ lójú àgbo. Àwọn tálákẹ́mọ wọ́n ń bẹ lójú àgbo. Wọ́n jíjó mi Esther ìgbẹ́kẹ̀lé kọrinkọrin. Èrò bá mi tọ́jú ọmọ tèmi. Ayọ̀ Látúnjí òṣèré ní tèmi. Ayọ̀ Látúnjí máa gbóhùn lẹ́nu mi. Bá mi tọ́jú ẹbí Kúyẹ̀. Àwọn ẹbí Kúyẹ̀ wọ́n ń bẹ lójú agbo. Ọlátúnjí náà ń bẹ lójú agbo. Ọ̀gbẹ̀rẹ̀ ni mo wà Esther ìgbẹ́kẹ̀lé kọrin kọrin. Àbóyá gbọ́sgbọ́s gbọ́gbọ́n.
Ẹbí Mẹ́kùn pẹ̀lú Ẹrùgbẹ̀ kọ́ máa bọ̀ lójú agbo báyìí. Mẹ́kùn àti Ẹrùgbẹ̀ kọ́ máa bọ̀ lójú agbo torí àwọn.
Baálẹ̀ ayédèrè tí mo fi tọ̀wọ̀ntọ̀wọ̀n dárúkọ.
Ẹbí Mẹ́kùn pẹ̀lú Ẹrùgbẹ̀ kọ́ máa bọ̀ lójú agbo báyìí. Mẹ́kùn àti Ẹrùgbẹ̀ kọ́ máa bọ̀ lójú agbo torí àwọn.
Baálẹ̀ ayédèrè tí mo fi tọ̀wọ̀ntọ̀wọ̀n dárúkọ bá mi tọ́jú Alájì mi àdá. Bàbá dà òṣèlú ní tèmi. Olómi ó ní ta ló ń bómi ṣọ̀tá o omi o ah, omi o.
Ìyá wa jẹ́ ìyá dáadáa, ó sì jẹ́ ìyá tá a kọ́ ẹ̀kọ́ lára ẹ̀. Ó kọ́ wa ní ẹ̀kọ́ gidi, ó dẹ̀ kọ́ wa ní ìmọ̀ràn. Ẹ̀kọ́ tó kọ́ wa òun náà làwa ń lòdì sí, òun náà la dẹ̀ fi ṣe iṣẹ́ jẹun láti wákàtí lọ dísìnsìn. Ìyá dáadáa ni ìyá wa.
Síbẹ̀ Olúwa dára. Jẹ́. Bó ti wù kó rí o. Àyàdíyà ìpọ́njú ayé lè pọ̀ síbẹ̀ ó mọ̀ Olúwa dára. Ìṣòro ayé lè pọ̀ síbẹ̀ ó mọ̀ Olúwa dára. Torí pé aṣẹ́gun àti àjogún ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun. Bolúwa jẹ́ tiwa a kì yóò ṣubú. Kò sóhun tó lè bù agbára aṣẹ́gun ní wa. Aṣẹ́gun ní wa hey, nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún. Mrs. Ìdòwú mi díyà. Ẹni dàgbà Ọlátúnjí number one. Síbẹ̀ ó wà ó jọba àwájú. Aṣẹ́gun lọ àwájú.
Mrs. Owu, ó ṣé o Jésù ọba tó ní ògo bàbá mímọ́. Ó ṣé o Jésù ọba tó ní ògo. Ó pọ̀. Olúfẹ́mi sọ pé èmi dúpẹ́ lọ́rẹ̀ ọba tó ní ògo bàbá àgbà. Ó ṣé o Jésù ọba tó ní ògo. Ó ní títí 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 ayé mi lèmi yóò máa yìn. Títí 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 ayé mi lèmi yóò máa yìn. Ó yá jẹjẹjẹjẹjẹjẹjẹjẹ mi ìyàgò fèsì fọlọ́. Títí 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 ayé mi lèmi yóò máa yìn. Sọ pé ó ṣé bàbá. Ó ṣé o bàbá. Ó ṣé bàbá. Ó ṣé o bàbá. Ó ní ó ṣé bàbá. Ó ṣé o bàbá. Ah, ó ṣé bàbá. Ó ṣé o bàbá. Fẹ́mi sọ wípé because the spirit of the Lord is upon my soul, I will dance like David. Rita Ayafẹ́mi díyà ń bẹ lójú agbọ́mọ́ lára bí ọjọ́ òrékè lẹ́wà mi dáadáa. Orúkọ Jésù ló mórí mi wúwo. Ó ní orúkọ Jésù ló múnú mi dùn. Ayafẹ́mi díyà orúkọ Jésù ló mórí mi wúwo. Ee, orúkọ Jésù ló múnú ẹ̀ dùn. Jẹ́ òrékè lẹ́wà Rita bẹ́bí. Jẹ́ òwe gèlè kórè ẹlẹ́gàn dàrú. Ẹ bá mi tọ́jú Rita Ayadíyà. Ayafẹ́mi díyà ń bẹ lójú agbo. Ẹ tọ́jú Rita onítèmi jọ. Ọmọlára bí ọjọ́ yé lóní tèmi àyìnbẹ́. Ó sọ pé we lift your name, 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 we lift your name.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àsìkò tí Ọlọ́run fún wa láti di ọjọ́ òní láti ṣe remembrance ìyá ọkọ mi, torí ìyá ọkọ mi èèyàn dáadáa ni. Nígbà tí ìyá ọkọ mi wà láyé, ìyá ọkọ mi kóyàwó jọ, ìyá ọkọ mi ó nífẹ̀ẹ́ ìyàwó ọmọ ẹ̀, àwa náà dẹ̀ nífẹ̀ẹ́ ìyá ọkọ mi títí dìgbà tí ìyá ọkọ mi fi kú. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wá bá wa wá síbí báyìí. Adélébáre o, arìnàkóre o, àfòyà ibi o, gbogbo àwọn tó wá sí ibà wọ́n wá láyọ̀ kán padà láyọ̀ o. Àbámọ̀ kí ló mú ọ wá síbi tó kú díyà kò ní jẹ́ tiwọn o. Ìyàwó ọmọ, ọmọ ọmọ àti ọkọ wa tó fi sílẹ̀, Ọlọ́run aláàbò kò ṣaláàbò fún wa o, kọlọ́run kó dáàbò bò wá o. Ìyá ọkọ mi náà tó wá láti abroad kó padà láyọ̀ o, kó má kú sọ́nà bí èéfín o. Ire tó wà lọ́hùn ní kókó wa, kó má kó sí òun wá o. Kọlọ́run má ṣe wọ́n lólówó àtijọ́ o. Kówó wọn túbọ̀ máa pọ̀ sí i, kó kìkì wọn túbọ̀ máa kàn sí i. Ìbànújẹ́ kó má ṣe kàn wọ́n, àtọwọn àtìyàwó, àtọkọ wọn, àtọmọ ọmọ wọn. Bí mo ṣe sọ èlò màá lórúkọ Jésù Kristi Olúwa wa. Dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọkọ mi náà, Sunday Ìdòwú àti Túnjí, àti gbogbo àwọn àbúrò ẹ̀ pátápátá tí wọ́n ṣe lédè ìyá wọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn pé ọmọ náà ṣerú ẹ̀ fáwọn náà, ọmọ aṣerú ẹ̀ fún wọn o. Àwọn náà ò ní kú léweléwe o. Wọ́n á dàgbà, wọ́n á fọwọ́ pa ìwú sẹ́yìn o. Ọmọ á ṣe fún wọn jẹ́ o. Gbogbo àwọn tó wá láti ilé iṣẹ́ rédíò, gbogbo wọn pátápátá ni Ọlọ́run máa dá sí o. Ilé iṣẹ́ yín ò ní jóná o. Ilé iṣẹ́ yín máa tẹ̀síwájú o. Ilé iṣẹ́ yín á máa gbilẹ̀ sí o. Àánú lọ́kùnrin lóbìnrin á máa dìde láti ilé iṣẹ́ yín o. Ẹ̀yin náà tẹ́ wá sí bíbá ilé ọkọ ọba, àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀ o. Àdélébáre o, àrìnàkóre o, àfòyà ibi o.
Èmi àjò wọ́n ti fẹsẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Kí ni mo ṣe? Èmi àjò wọ́n ti fẹsẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Ẹni tá ṣe lóore tí kò dúpẹ́, ìyẹn dàbí ọlọ́ṣà tó kó ní lẹ́rù lọ. Yeah! Mojísọ́lá, ẹni ọ̀rọ̀ pé kò lè pàgọ́ tó wá ṣe bẹ́ẹ̀ tó kánlé aláròrò. MJ, ìyá Tó jẹ́ àdàbà rẹ kó tó délẹ̀ wà mo ní ayé ọmọ o. Sọ̀rọ̀. Ẹ̀wà tó wà lára àdàbà ni wọ́n ń pariwo káàkiri. Mojísọ́lá, orí tó bá lugi tó bá lọ̀pẹ̀ tí ọba ti fọ́ láyé. Orí àwọn bọ̀ wá dire, àdúpẹ́ orí rẹ̀ mà ti dire. Tinúkẹ́, ìwọ àjò wà tún fẹsẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún ẹ. Kí ló máa ṣe? Ìwọ àjò wà tún fẹsẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún ẹ. Mojísọ́lá, báyé ṣe fẹ́ kó rí kò rí bẹ́ẹ̀ fún ẹ. Yeah! Ó ṣe o, arúgbó ọjọ́. MJ akúrú ẹjọ́ ayámẹ̀yà mi kú yẹ. Ó ṣe o, Elédùmarè, ẹ báyé ṣe fẹ́ kó rí kò rí bẹ́ẹ̀ fún ẹ. Kí la rí gbọ́? Ó ṣe o, arúgbó, kí la rí gbọ́? Báyé ṣe fẹ́ kó rí kò rí bẹ́ẹ̀ fún ẹ. Bá mi kí Ìyábọ̀ tó bá ti rí. Ó ṣe o,
Elédùmarè.
Ìyábọ̀ aya Mustapha, kí la rí gbọ́ òní tèmi. Ẹ̀kọ́ mi dáná mọ́. Tinúkẹ́, I can see all over you the glory of the Lord. You are welcome in the name of the Lord. Yé, kí ni wọ́n gbé tó ń gbin ṣàkàrà òràn náà? Yeah, everybody, everybody, everybody.
Ṣàkàrà ò ṣe náà. Ṣàkàrà ò ṣe náà.
Tinúkẹ́, ha, ṣàkàrà Life wire mẹ́yọ̀kúyọ̀ mi gan.
ò wọ̀ náà. Ṣàkàrà ò wọ̀ náà.
Kí ni wọ́n gbé tó ń gbin?
Ṣàkàrà ò wọ̀.
Àyà wọn lábẹ́ Olúmọyé ni wọ́n máa pè dá.
Ṣàkàrà ò wọ̀ náà.
Kí ni wọ́n gbé tó ń gbin?
Ṣàkàrà ò wọ̀ náà.
Àánú ló fi ṣe é. Mojísọ́lá, ṣá máa wò wọ́n lóye, máa wò wọ́n níran. Ọlọ́run ló sáyìn sọ́rọ̀ rẹ ló fún ẹ lésì ayọ̀. Torí ìwà mà ti lójú rere rẹ̀. Ọ̀ kúyẹ̀ kúyẹ̀, Èdùmàrè ṣe é lógo. Gbàgídígbùgbùgbà. Yọmi, àdúrà tí wọ́n ń gbà kúyẹ̀ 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 kúyẹ̀. Ó ní bàbá tí mo wọlé àṣẹ o. Yorùbá mi tọ́jú kúyẹ̀ mi dáadáa. Ṣètọ́jú Ọ̀nàrẹ́bù Adésànyà ayé lónìí tèmi ẹni rẹ̀. Òdìdẹrẹ́ torí Ọlọ́run dákun máì lọ́jọ́. Ọlọ́láyé lónìí tèmi pàtàkì. Ẹ bá mi tọ́jú òní tèmi o. Ọ̀nàrẹ́bù Adésànyà, ìwọ sábà gbádùn ní tiẹ̀. Bẹ́yọ̀ dọ́là dọ́là ló ń sọ lágùjọ. Dọ́là dọ́là ló ń sọ lágbo. Fẹ́mi díà ọkùnrin tàbí yé lónìí tèmi. Ọ̀nàrẹ́bù Adésànyà, ìwọ sábà gbádùn torí àwọn kan nàdá ṣépè tó o bá sọ̀rọ̀ mi lẹ́yìn yé ṣe ṣépè ìgbàgbọ́ngbàdùn ṣe ṣépè ìgàgàrà ṣíkì ṣe ṣépè ìwọ gangan ló mọ̀ ṣe ṣépè ẹ̀yin gangan ní mà á ṣe ṣépè. We shall stand on your mandate, we shall stand on your mandate. Aṣíwájú, on your mandate we shall stand. Tinubu, on your mandate we shall stand. On your mandate we shall stand. Hey, on your mandate, on your mandate, on your mandate. Tí bá jọmọ APC, èwo lẹ́jọ́ yìí?
Òdìdẹrẹ́ tó bá jọmọ APC, èwo lẹ́jọ́ yín? Kò dìgbà tẹ́ ẹ bá ń fọ pósítà ya, kò dìgbà tẹ́ ẹ bá ń yọ̀dá yọ̀bẹ̀ o. Tó bá jọmọ APC, èwo lẹ́jọ́ yín? Ó wá tẹ wá láwọn tí mo ń wò yìí o, àwọn láéláé. Bọ́lá Kọ́mọláfẹ́ ó ṣe mo dúpẹ́. Àbúrò Táíwò ó ṣe mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Èrò bá mi tọ́jú oní tèmi máa máa nú dáadáa. Ọlọ́láyé mo bá ròde bá mi tọ́jú oní tèmi. Yéé! Láti South Africa tó fi dé Amẹ́ríkà tó fi dógun àgbáyé. Mojísọ́lá jẹ́ ń sọ pé òun la àgbáyé já. A ó sì mí bí ọba. N ó débi gíga tí ràn mí ò dé rí o. N ó la àgbáyé. Àtinúkẹ́ sọ pé n ó la àgbáyé já. Adésọ̀yà, a ó sìn ẹ́ bí ọba. Ó débi gíga tí ràn ẹ́ ò dé rí o. Ó la. Àti pé Tinúkẹ́ ó ti mú ẹ gbàgbé gbogbo ẹ o. Ìwọ ò lè rúbọ fẹ́ṣù mọ́, ó di láéláé torí Ọlọ́run. Tinúkẹ́, Tinúkẹ́ kìkì, Tinúkẹ́, Tinúkẹ́ gbẹ̀gbẹ̀, Tinúkẹ́, Tinúkẹ́ gbẹ̀gbẹ̀, Tinúkẹ́, Tinúkẹ́ gbẹ̀gbẹ̀, Tinúkẹ́, Tinúkẹ́ gbẹ̀gbẹ̀, Tinúkẹ́, Tinúkẹ́ gbẹ̀gbẹ̀. A ní ó ti mú rẹ gbàgbé gbogbo ẹ o, Tinúkẹ́. Ìbànújẹ́ àṣewẹ́rẹ́wẹ́rẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. A ní má ṣàwọn ọba Aṣọ ìbora fẹ́ni tí ó ní.
tí mo pè tó. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ẹlẹ́yinjú àánú lágbárí Tinúkẹ́.
Ọba tí mo pè tó.
Aṣọ ìbora fẹ́ni tí ó ní. Àṣewẹ́rẹ́ A ní má ṣàwọn Tinúkẹ́ ọba tí ó pè tó Àṣewẹ́rẹ́ ní
níṣẹ́ Olúwa. ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Tinúkẹ́, jọ̀ọ́ jẹ́ kí n sọ fún ẹ kinní kan tó dá mi lójú. Ọlọ́run ló ṣe yí o, ènìyàn kọ́. Adénúgà, dókítà ìjọ, dókítà mi Adénúgà, gbogbo Saudi connection, gbogbo ẹsẹ̀ connection, the rest, ẹ bá mi tọ́jú ẹ, bá mi tọ́jú wọn ní tèmi. Àwọn tí American connection àti Saudi connection wọ́n bẹ lójú agbo lọ́wọ́lọ́wọ́. Adénúgà, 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 Adénúgà. Àwọn tí Glo, àbúrò Mike ẹ ló ní tèmi pàtàkì máa gbóhùn lẹ́nu mi. Ọmọ wọn níjẹ̀bú igbó kíní kan oníṣẹ́ lọ́lẹ́lẹ́dùmarè ọba. Nítorí pé ó ti gbé òkúta kúrò lẹ́nu bodè ayé rẹ̀, ọba láránṣẹ́ ẹ̀ lá Ọlọ́run. Táíwò bíi Fádípẹ̀ orí mi, orí ògo, orí ayọ̀. Èjìrí ara ìṣokùn ọ̀bẹ kìtì bẹ́ẹ̀ kẹ́sẹ́ mo bá ròde, ó bẹ́ sílé alákìsà, ó sá alákìsà dé ní ìgbàsọ. Ọkọ̀ bàbí láyé, èjì ló wálé tọ̀ mí wá. Ẹ tọ́jú ẹnjìníà Fẹ́mi, ọlọ́lá ló ní tèmi dada. Ó ní orin yìí, orin ògo, orin ayọ̀ làwọn fi gbé. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí àṣeyọrí. Táíwò, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí àṣeyọrí. Ẹni máa bí ìbejì kò sẹ̀wà wá o, téńtéré. Àwọn ti Indianapolis pẹ̀lú. Àwọn ti Indiana ń bẹ lójú agbo lọ́wọ́lọ́wọ́. Yé Indianapolis connection ń bẹ lójú agbo. Àwọn ọmọ èèyàn mi kúyẹ̀ kúyẹ̀ mi bọ́bọ́. Ọ̀dọ́mọdé olówó tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Ọmọ baálẹ̀ gbogbo Amẹ́ríkà. Ó ṣe àwo Tadénúgà, àwo Fádípẹ̀. Ó ṣe mo dúpẹ́. Ọlọ́lá mo bá ròde. Ó ṣe mo dúpẹ́. Indianapolis connection. Ẹjọ́ ń tàyé ń pè yín lọ jí o. Ẹjọ́ ń tàyé ń pè yín lọ. Ó pọ̀ pọ̀. Rest. Dáàdù ẹjọ́ ń tàyé ń pè yín lọ jí o. Ẹjọ́ ń tàyé ń pè yín lọ. Ẹ lágbára gbogbo, ẹ lágbára. Ẹ tóbi jù. Ẹjọ́ ń tàyé ń pè yín lọ. Ọmọ Fádípẹ̀ máa gbọ́. Ẹ lágbára. Ẹ tóbi jù. Ẹjọ́ ń 1, 2, 3, 4.
tàyé ń pè yín lọ.
Oya, shake, shake, shake your body. Jésù. Adédúgà àbúrò Mike ló ní tèmi o. Rest manager, mop manager yìnyẹn ní Indianapolis. Ṣètọ́jú Adénúgà gbogbo Saudi. Gbogbo South Africa connection bẹ lójú àgbo. Àwọn tèmi Ẹ́sítá ìgbẹ́kẹ̀lé gangan gangan. Ṣètọ́jú Táíwò ọmọ Fàdípẹ̀mí o. Èjìrí ara ìsokùn ọlọ́láyé mo bá ròde. Wíní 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 lójú ọ̀rọ̀gún. Èjì wọ̀rọ̀ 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 lójú ìyá rẹ̀. Wíní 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 lójú ọ̀rọ̀gún. Èjì wọ̀rọ̀ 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 lójú ìyá rẹ̀. Ọmọ Fádípẹ̀. Prince Taiwo ọmọ Fádípẹ̀. Prince Taiwo ọmọ Fádípẹ̀. Prince Taiwo ọmọ Fádípẹ̀. Ọba lọ́láyé ló ní tèmi Taiwo. Èjìrí ara ìsokùn yé ló ní tèmi. Ah, ẹni máa bí méjì kó sẹ̀wá wá. Òdìdẹrẹ́ yé òdìdẹrẹ́ àwọn yé ìlú ńláńlá ìwé náà. Kúyẹ̀ kúyẹ̀ bá mi tọ́jú ọkọ̀ àyètì tó ń jẹ́ Jésè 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 torí APC yìí ti gbogbo wa ni kò máa gbọ́dọ̀ bàjẹ́ Daud torí kò sí ibòmíràn tí a lè lò, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan pé òdìdẹrẹ́ máa gbọ́ sọ fún wọn pé gbogbo ẹgbẹ́ tí kò bá wúlò ẹ̀yà gbádànù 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 gbé gbádànù ẹ̀yà gbádànù gbogbo ẹgbẹ́ tí kò bá wúlò. Ọmọ tàṣíwájú tó ń jẹ́ Bọ́lá Ahmed Tinubu. Ọkọ̀ Yétúndé, on your mandate we shall stand. On your mandate
we shall stand. On your mandate, on your mandate, on your mandate we shall stand.
Cecilia. Àwọn tèmi láti Dubai, on your mandate, on your mandate, on your mandate. Àwọn ti Dubai lélẹ́yìí, ó yá táwa lélẹ̀, táwa lélẹ́yìí. Ah, Cecilia baby láti Dubai, orékelẹ́wà, orékelẹ́wà, àwọn ti Dubai, Dubai connection, wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́. Àwọn tí ẹ ṣe tó fi dé Dubai, wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́. Máa lówó, máa lówó, máa rí mọ́ nílò láyé mọ́. Yé àní kí ṣàyà ó wáyà ó gbọ́gbọ́ngbọ́dà gbọ́gbọ́ngbọ́dà gbọ́gbọ́ngbọ́dà. Àní kí ṣàyà mi gángan, òrékè lẹ́wà mi dáadáa. Àkúrí ẹjọ́ ọ̀rẹ́ Tinúkẹ́ yé mo bá ròde, ìmùlẹ̀ Tinúkẹ́ aya méyọ̀ mi tó ń jẹ́ kúyẹ̀ bọ̀bọ̀ mi gangan, kúyẹ̀ mi dànà, kúyẹ̀ súnmọ́ mi nítòsí. Indianapolis connection ọkọ̀ Tinúkẹ́. Àní kí ṣáyà mi, àní kí ṣáyà mi, àkúrú yẹjọ́ mi dáadáa. Aya sọ́sàn yé lóní tèmi dáadáa. Aya wọn láwòrì ṣá máa gbádùn ní tìyẹ. Aya wọn nísàlẹ̀ Èkó, òṣèlú ní tèmi dáadáa. Ó ní ìsàlẹ̀ Èkó ee, ìsàlẹ̀ Èkó ee. Ìsàlẹ̀ Èkó ee, ìsàlẹ̀ Èkó ee, ìsàlẹ̀ Èkó amọ̀ra wa àwọn àtọ̀húnrìn wa àwọn ọmọra wa. Kí lẹ tún gbé owó. Ìmùlẹ̀ Twins Faja rè tó bá di lọ́jọ́ Thursday a máa play fún Twins Faja. Owó dé, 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 owó dé. Twins Faja ọmọ ló mú apẹ̀rán. Bọ́lá ìmùlẹ̀ níkẹ́ Ìmúlẹ̀ Cecilia, ẹ bá mi tọ́jú ẹ̀. Wọ́n ní tẹ́tí twins fájà bá ń já lọ́wọ́lọ́wọ́. Fájà náà, Táíwò, ọkọ Kẹ́mi, aláṣẹ twins fájà, Odídẹrẹ́ ló ń sanwó ẹ̀ lójú agbo. Ó tún sanwó Báyọ̀ tún ọlá. Àbúrò Odídẹrẹ́, ó sanwó ẹ̀, ó tún sanwó Olúwọlé tó ń jẹ́ Fẹ́mi, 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 Fẹ́mi. Òdídẹrẹ́, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé ara wọn ò yá o yé, ara wọn ò lé yé, ara wọn ò lé yé. Àwọn tó ń perí rẹ níbi yé, two by two, two by two by two, torí Ọlọ́run, four by four, four by four, ó tún ti zẹ̀, two by two, two by two by two, yé, four by four, four by yes. Ọmọ Fàdípẹ̀, kí ni mo wí? Ọmọ Fàdípẹ̀, Prince ọmọ Fàdípẹ̀, Táíwò Táyé lòlú, ọmọ Fàdípẹ̀, ọmọ Fàdípẹ̀. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ọmọ Fàdípẹ̀. Ọbẹ̀ kìtì fẹ́ kẹsẹ́ mèyàn ti dé. Ọkọ̀ tìǹú kẹtẹ́ ẹlẹ́ ò mọ̀ rẹ o.
Tẹ́lẹ̀ ó mọ̀. Tẹ́lẹ̀ ó mọ̀. Tẹ́lẹ̀ ó
Ọkọ̀ tìǹú kẹtẹ́ ẹlẹ́ ò mọ̀ rẹ o.
Tẹ́lẹ̀ ó mọ̀.
Bíyà ọkọ rẹ̀ mi lẹ́kún dà. Bíyà ọkọ rẹ̀ mi lẹ́kún súnmọ́ mi nítòsí. Bàbá Àǹjọ́lá Olúwa òyìnbó olókùúta. Yes. Bíyà àbá akọrin àtòrí. Ẹsẹ̀ wo bírèsì mi torí Ọlọ́run kókó ń bí. Mayor, tí n bá dá Amẹ́ríkà, mo máa wá sílé yín, máa wá bá yín jáyé. Mo máa dé Indiana lọ́lẹ̀ lẹ́jùmọ̀rẹ́ ọba. Torí pé ògo yìí, Olúwa yẹ ògo yìí. Ah, ògo yìí, Olúwa yẹ ògo yìí. Tọ́pẹ́, má ṣe jẹ́ kó bàjẹ́, má ṣe jẹ́ kó dàrú, má ṣe jẹ́ kó bàjẹ́ o, Olúwa. Díà akókó ṣeé ṣe ṣọmọ. Tọ́pẹ́ Istanbul, gbogbo Turkey connection. Mayor, mo mọ bó ṣe máa ń ṣe okú ìtọ́jú sísá mi. Wọ́n sọ̀rọ̀ ẹ dáadáa, wọ́n ló tọ́jú àwọn dáadáa. Mayor, ó wà ní báwọn kú ní kékeré lọ́lẹ̀ lẹ́jùmọ̀rì ọba. Àkóbá àdábá kò ní jẹ́ tiẹ̀ o. Ẹni tó máa ba tiẹ̀ jẹ́ kò ní bá ìṣọ̀rẹ́ lọ́lẹ̀ Elédùmarè ọba. Torí ara ló ń ta wọ́n, kí ló ń ṣe wọ́n o, wọ́n sì ń sọ̀rọ̀
bí Elédùmarè ọba.
Mayor, ara ló ń ta wọ́n, kí ló ń ṣe wọ́n o, wọ́n sì ń sọ̀rọ̀
bí Elédùmarè ọba.
Tinúkẹ́, ìwọ ò bá tó rogún wá, ò bá tó
rogún wáyé.
Odídẹrẹ́, Odídẹrẹ́, okú àtìlẹ́yìn Tinúkẹ́ lójoojúmọ́ lọ́lẹ̀ Elédùmarè wà máa rí ṣe sí. Èmi ti jẹ nínú owó ẹ̀mí ò jẹ́ bá wọn bú ẹ. Gbogbo ìgbà tí bá ti rí ẹ sàdákátà ẹni Esther Ìgbẹ́kẹ̀lé kọrin kọrin. Ọlọ́run ló ràn ẹ́ lọ́wọ́ kí n lè rí jẹ́ ń bẹ̀. Ẹ̀gbọ́n tí ọlá tó ń jẹ́ Báyọ̀. Ó yá máa gbọ́n ẹ̀gbọ́n Olúwọlé yẹnu mọ́ròde. Ẹ kú oríire big mummy tó ṣẹ̀ṣẹ̀ bímọ o, ọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ, tó bá di Thursday a máa ṣèkómọ ìyẹn lẹ́kọ̀ọ́. Esther Ìgbẹ́kẹ̀lé kọrin kọrin. Yé ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, Tọ́pẹ́, Tọ́pẹ́ gbogbo Istanbul.
Bàbá ti ṣe o. Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o.
Wẹ́rẹ́ ló bá ẹ ṣe mẹ́yọ́, wẹ́rẹ́ ló bá ẹ ṣe. Ó pọ̀.
Ó pọ̀.
Yé! Ó yá máa gbọ́. Ó ti ṣe ó ṣe ó. Tọ́pẹ́ Istanbul, gbogbo Turkey connection bẹ lójú àgbo lọ́wọ́lọ́wọ́. Ìmùlẹ̀ Tinúkẹ́ ni wọ́n máa pè yí o ṣé mo dúpẹ́. Òrékè lẹ́wà tọ́pẹ́tọ́pẹ́ àgùntà ṣọ́lò.
Ọlọ́láyé ló ní tèmi pàtàkì jọ. One, two, three, four. Ṣé bínúbínú kó má bínú? Àwọn old students gbogbo St. Brothers. Òdìdẹrẹ́ tọ́pẹ́ gbogbo Istanbul connection. Gbogbo old students, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín lókè. Ẹ̀yin old students, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Hey! Gbogbo yín, ẹ tètè ya pawó kí n lè mọ iye tí màá san. Esther Ìgbẹ́kẹ̀lé kọrin kọrin.
Àṣàbí sọ̀rọ̀.
Gbogbo ara kìkì iṣẹ́, gbogbo ara kìkì owó, Esther Ìgbẹ́kẹ̀lé kọrin kọrin. Yé! Tọ́pẹ́, àwa lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Òdìdẹrẹ́, àwa lọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Àwọn old student gbogbo sẹ́ńkọ́dà sì fà lójú àgbo. Àwọn tèmi Esther Ìgbẹ́kẹ̀lé kọrin kọrin. Yé! Lelelelele o lele. Ẹ kíkú Yẹ̀mí lele. Ọkọ̀ tinú Kẹ́mi lele. Gbogbo student lele ìjọ lele. Ẹ kí ọmọ Fálújọ lele. Ó ṣe mo dúpẹ́ lele. Kọ́lá mi ń gọ́nà lele. Títí láyọ̀ mi dáhùn lele. Ọlọ́lá mo bá ròǹjẹ́ lele. Yéé! Máa gbọ́ná. Wọ́n ní wọ́n wí tiwa o, tiwa ni wọ́n wí. Béèyàn bá ń yọ lẹ́dà, ohun burúkú á máa yọ́rù wọn ṣe. Tinúkẹ́, àṣebàjẹ́ ò ní ìgbà yìí o. Odídẹrẹ́, máa gbóná. Ìran lékeléke kan o, kì í mọ̀ṣì, kì í mọ̀yà, ò ní mọ̀ṣì láyé. Ò ní padà sẹ́yìn. Ò ní rí kú ọmọ o lọ́lá Elédùmarè ọba. Ẹ bá kó dídẹrẹ́. Èèyàn tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ní kí n máa sọ pé on your mandate we shall stand. Bọ́lá Ahmed Tinubu tiwa 2023. Ilé agbára àtàṣẹ o, ó di wọ̀ l'Ábújá. Ẹ bá mi tọ́jú òní tèmi dáadáa. Ah, ẹ bá ń kí lọ, ẹ kí lọ. Ó di rẹ̀. Lọ́yọ́. Yes. Esther tí bá ti rán wọn tèmi, inú mi á dùn dáadáa. Gbọ́. Tinúkẹ́ o, ó ṣàmọ̀ bó ṣe máa ń ṣẹlẹ̀. Àtọjọ́ Monday mi ò tí ì sun Esther Ìgbẹ́kẹ̀lé kọrin-kọrin. Èmi náà kọ́, Ọlọ́run ló ń gbénú mi ṣògo. Tó bá jẹ́ ènìyàn ni wọ́n ti sìrègùn tipẹ́tipẹ́. Àmọ́ Ọlọ́run ló ń gbénú mi ṣògo. Máa gbọ́, bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Yéè, ó pọ̀. Àtúntẹ́ bó jẹ́ ènìyàn ló bá ẹ ṣe ni wọ́n á ti sá lọ. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Yéè, tó bá jẹ́ pé èèyàn ló sọ pé kókó òtẹ́ẹ̀lì yìí tí ò sọ Ọlọ́run ni ò bá má rí kọ́. Àmọ́ Ọlọ́run ló tì ẹ́ lẹ́yìn, òun ló dúró tì ẹ́. Ó dẹ̀ máa dúró tì ẹ́ dọjọ́ alẹ́ ni. Ó lówó láàárọ̀, kò ní lọ́sàn-án, kò ní jẹ́ tiẹ̀. Ó lówó lọ́sàn-án, kò ní lálẹ́, kò ní jẹ́ tiẹ̀. Ó máa lówó dọjọ́ alẹ́ ni. Ó fún mi ní gèlè, ó fún mi láṣọ. Sórí mi dàrú ni, èmi ti jẹ nínú owó ẹ. Esther Ìgbẹ́kẹ̀lé mi ò jẹ́ bá wọn bú ẹ. Ah, kó má sọ pé kò pọ̀ kẹ́, ó bíbí ó pọ̀ pa. Ó ti pọ̀, ó ti pọ̀, ó ti yé! Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ayámẹ́yọ, kó má sọ pé kò pọ̀ kẹ́, ó bíbí ó pọ̀ pa. Kó má sọ pé kò pọ̀ náà, ó bíbí ó pọ̀ gan. Èèyàn mi kú yẹ, ó bíbí ó pọ̀ gan. Kó má sọ pé kò pọ̀ náà, ó bíbí ó pọ̀ gan. Yé! Kó má ó bíbí. Nítorí pé ìwọ ti gòkè gógóró, Olúwa ló gbé ẹ ga.
Gòkè gógóró. Olúwa ló ọlá Ọlọ́run onírẹ̀lẹ̀ ó ti gòkè gógóró.
Olúwa ló gbé ga.
Ha! Tinúkẹ́, kẹlẹ́nu kẹlẹ́nu
kẹlẹ́nu ṣẹ́.
Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, òbẹ́lẹ́nu méjì ṣeré mọ́. Kẹlẹ́nu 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 ṣẹ́nu rẹ̀. Yakubu, ó ṣàmọ́ bó ṣe máa gba salary. Ìwọ náà rèé táyé ti rò pé náà ọjọ́ sí. Ìwọ náà rèé tán rò pé kò lè jẹ́ nǹkan kan mọ́. Olúwa mọ̀ ṣé o, ó sọ ẹ́ dòmìnira. Tinúkẹ́, wọn kì í lábíyá rẹ̀ ògbó, bẹ́ẹ̀ ni òṣà ó bọ́bẹ̀ láàrin àwo. Sọ fún wọn pé síbi ilé rẹ̀ ò bọ́lúdé, onígàrí yóò wá sí wo, ó fi
bọ́ọ̀bà ògo.
Àti wípé kì í ṣe mi mọ̀ ọ́. Ọmọ tó kẹ́ni ti sọ fún ẹ pé òní wálẹ̀, òní yájò, kì í ṣe agbára rẹ. Kẹ́sìrò kìdá ìṣe títóbi rẹ ló fi dá ẹ sí o. Ẹ̀kí Tọ́pẹ́ Kẹ́sìrò, kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Tọ́pẹ́, kì í ṣe agbára rẹ. Tọ́pẹ́ Kẹ́sìrò, kì í ṣe títóbi rẹ
ló fi dá ẹ sí o.
Ó sọ wípé ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Tọ́pẹ́, ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, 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 Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́. Tinúkẹ́, tó bá lè sanwó eléyìí, sọ pé ó ṣe, àyè ọpẹ́ yọ.
Àyè ọpẹ́ yọ.
Gbogbo Istanbul,
àyè ọpẹ́ yọ.
Kẹ́sìrò, ó sọ pé àyè ọpẹ́ yọ. Hey! Ó ṣe,
àyè ọpẹ́ yọ.
Ó máa ṣe o.
Àyè ọpẹ́ padà yọ.
Tinúkẹ́, oró àròjinlẹ̀ lórí ayé rẹ̀ o. Ibi àánú báyé rẹ̀ dé o. Àròjinlẹ̀ ní oró. Oró àtúròtúrò lórí ayé rẹ̀ o. Ibi àánú báyé rẹ̀ dé o. Àròjinlẹ̀ ní oró. Kenny sọ wípé I never knew you will honor me this way. I never knew
you will honor me this way.
Tọ́pẹ́, I never knew you will honor me this way. Kenny, oh yeah, thank you, Jesus. Kẹ́hìndé, I never knew you will honor me this way. I never knew you will honor me this way. I never knew you will honor me this way. Honor me this way.
Thank you, Jesus.
Báyé ṣe fẹ́ fún ẹ̀kọ́ lórí kò máa yí ọ lógo. Ah, bàbá ẹ ṣé Jésù. Cecilia oore tó ṣe fún. Bàbá ẹ ṣé, bàbá Cecilia, Jésù ẹ ṣé oore tó ṣe fún. Àbúrò Tinúkẹ́ ló sọ pé báyé ṣe fẹ́ fún ẹ̀kọ́ lórí òun á yí ọ lógo. Ah, bàbá ẹ ṣé Jésù ẹ ṣé oore Adénúgà, Ọlọ́run tó tóbi,
tó ṣe fún wa. Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi,
Ọlọ́run bàbá ayé ọba, ayé ọba o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ọba o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi yé, Ọlọ́run
bàbá àgbà,
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.